Ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ó kábíyèsí ó ọba.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ò kábíyèsí o ọba ẹ ó.
Ẹ ó ìhó ayọ̀ sí Olúwa torí Olúwa tí ó tóbi ní títóbi rẹ̀ ó kò lákàwé ó kábíyèsí ó ọba.
Alágbára ńlá ni bàbá mi. Bàbá mi àtúnfara ti bí òkè. Ọlọ́run tó ń gbani, Ọlọ́run tó ń yọni, Ọlọ́run tó ń lani.
Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run àti òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Ọjọ́ dé ọjọ́ ń fọhùn, bẹ́ẹ̀ ni òru dé òru fi mọ̀. Ó ní kò sí ibì kan tàbí èdè kan níbi tí a kò gbọ́rọ̀ wọn. Ó tẹ̀síwájú, ó ní ìró wọn la gbogbo ayé já àti ọ̀rọ̀ wọn títí dé òpin ayé. A gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ tó tún fún wa láti tún pàdé lórí ètò lónìí. Ìdí nìyẹn tó fi yẹ kí a máa fi ọkàn ọpẹ́ wa hàn sọ́lọ́run ní gbogbo ìgbà tàbí ní gbogbo ọ̀nà tí a bá ti ní oore ọ̀fẹ́ ká máa yan Ọlọ́run ní wípé torí kò sí ní tó gbà lọ́wọ́ wa tó ju ìyìn lọ. Ó ní kò gbowó kò gbòbí, kò gbà nǹkan kan lọ́wọ́ mi kó tó dá mi sí o, é gbà nǹkan kan lọ́wọ́ mi. Ọlọ́run ò gba owó, kò gbòbí, bẹ́ẹ̀ ni kò sóhun tó máa gbà lọ́wọ́. Bá a kúkú gúnyán kò jẹ́, bá a rúkà kò jẹ́, kò sóhun tá a lè fún tó ju ìyìn lọ. Ìdí nìyẹn tó fi yẹ kí a máa jẹ́ kí ọkàn ọpẹ́ wa pọ̀, ká máa fi oore Ọlọ́run hàn ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà tí a bá ti ní oore ọ̀fẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé ètò yìí pín sí abala méjì, tí abala kìíní jẹ́ ìyìn pọ́nbélé nínú orin, abala kejì sì jẹ́ ọ̀rọ̀ ìṣítí, yálà lórí ohun tí ìyìn jẹ́ tàbí onírúurú ọ̀nà fún ìgbédìde wa nínú eré ìje ìgbàgbọ́ kí a má bàa yẹsẹ̀. A kọjá lọ sí abala kìíní tí ń ṣe ìyìn pọ́nbélé nínú orin, ṣùgbọ́n ká tó lọ, orúkọ mi ò yí padà, David Adúlẹ́wà, à ń padà bọ̀.
Ìrẹ̀rẹ̀ ya o. Ọba kọjá mi gbà ogun abẹ́nú. Olúwa ò ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun. Ògo ìgbàlà, ògo ìgbàlà. Ọ̀gá ògo gbà mí lọ́wọ́ ogun àjírẹ̀rẹ̀ jà o. Ògo ló yẹ bàbá o, alágbára. Ọ̀gbìgbà kẹ́gbà láì lọ́nìyàn, ọba kẹ́gbà láì lọ́nìyàn, ó ṣeun. Ṣé ni máa yìn ọ́ lógo ojúra tì mí? Ṣé ni máa yìn ọ́ lógo ayérayọ̀ mi o? Ṣé ni máa yẹ̀gẹ̀ fún ọ ẹgbẹ́ra dùn mí láyé? Ṣé ni máa yìn bàbá lógo ayérayọ̀ mi o? Ṣé ni máa yìn ọ́ lógo ṣé o bàbá mímọ́? Ọlọ́run kẹ́gbọ́ àdúrà o ṣé o bàbá mímọ́? Ṣé ni máa yìn ọ́ lógo ayérayọ̀ mi? Ẹ̀yin lógo, ẹ̀yin lógo, Ọlọ́run àgbáyé, olójúgbòrògodò, tó kárí gbogbo ayé o. Ọlọ́run àgbáyé, ìbá mi yìn lógo, ìjàre ìbá mi gbéga, ẹlẹ́rù níyìn, ìjàre ìbá mi yìn, ẹ̀yin lógo, ẹ̀yin lógo, ẹ̀yọ̀ Jésù lọ́ba ọ̀rọ̀ wá dayọ̀. Bí ọ̀rọ̀ wá dayọ̀, àmọ̀rúkú ọkọ, àmọ̀rúkú ọmọ, àmọ̀gbọ́mọ̀gbìn o, ọ̀rọ̀ wá dayọ̀. Bí ọ̀rọ̀ wá dayọ̀, ọ̀rọ̀ wá dayọ̀.
Olódùmarè ooo, mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀fà, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je. Iná ńlá tí ń jógun lórí omi, àrá ńlá tó lè ya sọ́mọ̀ lulẹ̀ tó bá ń ké, afẹ́fẹ́ ńlá tí ń ṣojú ọ̀run kùrú, alágàdá ogun ńlá tí ń fojú ogun fíra. Ọba tí ń pa tẹ́nìkan ò lè dí, ọba tó lè jí tẹ́nìkan ò lè pa, ọba mi àlà funfun gbo kanlẹ̀ bí ọ̀pá lẹ̀kẹ̀. À ń sà, à ń kì í, ẹlẹ́ẹ̀mẹ́ni tó jẹ́ Olódùmarè dé. Ó dé nínú agbára pẹ̀lú ìbẹ̀rù kó nílé tàlejò gbọ́. Kára lé ó gbọ́ wí fara oko, kí Màjèsí gbọ́ sọ fàgbàlagbà wípé ó dé, ó dé tìyanu tìyanu kí gbogbo ẹyẹ lè rí mú mi nínú oko. Ọba mi arọ̀jò márò tàná, ọba mi gìnìgìnì bàgẹ̀bàgẹ̀ gbogbo àìsàn mọ́lẹ̀ sí kòtò. Ó dé, alágbára ńlá dé o, ó ti dé, yàwí má yẹ wọ̀n ń dé. Ọba tí kì í sùn tí kò lè tó ògbè ègbè lẹ́yìn aṣọ títọ́, ọba tó pọ̀ jáǹtì rẹ̀rẹ̀ nínú agbára tí ń fọwọ́ agbára ńlá gbani, àjò rẹ̀rẹ̀ lójú ogun. Ọba mi awọ́ ṣòkòtò pépèrè bí ìjà tí kò sí ní padànù. Arúgbó ọjọ́ lọba tí ń ṣe bàbá wọn lóde ìṣálú ayé. Ọba mi amọ̀ràn síkùn bí àgbàlagbà ńlọba tí ń ṣolúwa wọn lóde ìṣálú ọ̀run. Olúwayé akọ̀mátìkà lẹ́yìn, ìràwé ńlá tí ń ṣojú ọ̀run màkìtì, ìjì ńlá tí ń ṣojú ọ̀run màúrú màúrú. Adákẹ́dájọ́, ọba tí ń yẹ́ni sí tilé toko, alága àwọ̀fà, òpómúlérò òlu ọ̀run, orúkọ rẹ̀ ò lóǹkà, agbára rẹ̀ ò lákàwé, àtorí ìkànṣe kan lolúwa ọba, ọba dániwáyé tibitibi, ọba mi ọ̀pápá tí ń rébi dànù láì béèrè mọ̀ràn. Olúwa mi o, èmi ni tí ń jẹ́ èmi ni, tí n bá fẹ́ mo lè gbé ọ sókè lálá, tó bá tún kó sí mi lórí mo lè rẹ̀ ọ́ sílẹ̀ kò ní mi lára. Tólówó ayé bá bí mi nínú mo lè gbowó lọ́wọ́ wọn, tọ́ba aládé ayé bá gbéraga sófin mi mo lè rọ̀ lóyè tó bá fẹ́ dàbí àbùkù. Mo lè ka iye ọba tí mo ti pa nígbà tí wọ́n gbéraga, mo lè káyé ìjòyè tí mo ti rọ̀ lóyè pátápátá, mo lè ka iye ọmọ ogun tí mo ti fi ránṣẹ́ sájùlé ọ̀run nítorí apá tí wọ́n ṣe gẹ́gẹ́ sí mi. Mo sì mọ ọ̀gọ̀rọ̀ òkúta tí mo ti fi ṣèrọ́pò ènìyàn. Èmi ni èmi ni tí mò ń wí, ọmọ abẹ́rẹ́ ọlákọ́ Olódùmarè ọba ni mò ń bá wí. Tó bá jẹ́ titọ́ láwọ́ láàrẹ òṣèré sójú, aláìmọ̀ kan sì lè wògo rẹ wò, ẹni tó bá wò láìmọ̀ á fọ́ lójú. Ikú bàbá yèyè, Ọlọ́run ìfẹ́ mímọ́, ọba níní ọlá, ààrẹ ọ̀run àgbà kankafò, ọba rákáká ní gbàgede ọ̀rọ̀, ọba mi gírí bí ògiri àlàpà, apapa túùrù, ònà látùtù para, ọba tó lè jomi àgbọ́dànù láìfọ́, afẹ́fẹ́ tó ń fẹ́, níbo ló ti ń fẹ́ wá? Olódùmarè ọba ọlọ́wọ́ fẹ́ láti ń fa afẹ́fẹ́ yagi nínú oko, ọba mi ọ̀rọ̀ gọjí gọgọ falẹ̀ yá tẹrùtẹrù.
Ẹ káàbọ̀ padà. Mo lérò pé a ti yin Ọlọ́run bí a bá ṣe ní oore ọ̀fẹ́ sí, ṣùgbọ́n ó yẹ kó jù bẹ́ẹ̀ lọ, torí pé oore Ọlọ́run àìkàìkà tán ni lórí ayé wa. Oore ààbò, oore ìpamọ́, àlàáfíà, àti jẹ, àti mu, àti náà àti lò, oore ìgbà gbogbo, oore ìdásí ẹ̀mí wa. A gbọ́dọ̀ máa fi títóbi Ọlọ́run hàn nínú ìyìn ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà tí a bá ti ní oore ọ̀fẹ́. A tún tẹ̀síwájú láti yin Ọlọ́run sí, torí pé eléyìí tá a ṣe nì kò tíì tó, ká jẹ́ kó tún pọ̀ sí, ká jẹ́ kọ́kàn pé wá dìde sọ́lọ́run alààyè sí ní gbogbo ọ̀nà, torí òun náà ní tó gbà lọ́wọ́ wa, ní tó fẹ́ lọ́wọ́ wa nìyẹn. Ká tún yin Ọlọ́run sí. À ń padà bọ̀.
Àkàìkà tán ni bàbá. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Come on. Ó dá mi sí tẹ̀bí tara máa yin Jésù lógo. Come on. SLC pé three ṣe máa yin Jésù lógo. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah. Èmi kò lè ṣe o.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o.
Olúwa o.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o.
Come on.
Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah.
Listen. Àìrónú láì lè dúpẹ́ bàbá mo dúpẹ́.
Àìrónú láì lè dúpẹ́ bàbá mo dúpẹ́.
Who no dey think na he no dey thank God. I thank you yo yo.
Àìrónú láì lè dúpẹ́ bàbá mo dúpẹ́.
Mo ní àìrónú láì lè dúpẹ́ bàbá mo dúpẹ́ yeah.
Àìrónú láì lè dúpẹ́ bàbá mo dúpẹ́.
Bí mo bá jí lówùrọ̀, bá képe Elédùmarè. Ó dá mi lóhùn, mo wá ní testimony. Ó ṣé o bàbá, ó ṣé o ọmọ, mo dúpẹ́ ẹ̀mí mímọ́. Fún oore ìgbà gbogbo torí àìrónú láì lè dúpẹ́ bàbá mo dúpẹ́ yóò.
Àìrónú láì lè dúpẹ́ bàbá
Ẹ káàbọ̀ padà. Mo rò pé a ti yin Ọlọ́run níwọ̀nba tí a ṣe ní agbára sí, ṣùgbọ́n ó yẹ kí a jẹ́ kí a máa ní ìmísí láti ọ̀run wá sí láti yin Ọlọ́run. A kọjá sí abala kejì gẹ́gẹ́ bí mo ṣe máa sọ pé a máa gbọ́ ọ̀rọ̀ ìṣítí láti ẹnu ìránṣẹ́ Ọlọ́run alààyè. Ọ̀rọ̀ ìṣítí tí a máa gbọ́ ní wákàtí yìí náà ni látọ̀dọ̀ bàbá wa Bishop Bankole. Wọ́n máa bá wa sọ̀rọ̀ ní lórí ọ̀rọ̀ ìyìn, torí pé wákàtí tá a dé àbí àkókò tá a wà yìí, a gbọ́dọ̀ máa yin Ọlọ́run fún ìṣelógo. Yes, torí pé tí a bá di ẹni ìṣelógo, tí a bá in fact tí a bá yin Ọlọ́run dédé ni àti ní ìṣelógo wa ó ṣe lè dájú, torí kò sọgbọ́n tá a lè dá bí a bá lọ lé ara onífàdà bí kò sí ní tí wọ́n bá ṣe fún wa tí ò ní apá kejì. Ṣùgbọ́n tí a bá yin Ọlọ́run dédé, sà mọ̀ kò sóhunkóhun tó ní tó ju ìṣelógo lọ. A gbọ́dọ̀ sí láti ẹnu bàbá wa ìránṣẹ́ Ọlọ́run alààyè gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan tí mo dárúkọ wọn lẹ́ẹ̀kan, à ń padà bọ̀.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo tún wí lẹ́ẹ̀kan sí pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa nílé lóko àti lẹ́yìn odi. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa ní NTA fún iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe. Mo gbàdúrà pé Olúwa yóò bùkún fún wa. Mo kí wa, mo sì gbàdúrà pé ọdún yìí á dára fún wa. Ọdún ayọ̀ ńlá ló máa jẹ́, ọdún ìfọ̀kànbalẹ̀. Gẹ́gẹ́ bí ìpàdé wa tí òní, tí àkórí ẹ̀ ó ń jẹ́ ìyìn fún ìrìn àjò ìṣelógo àti ààbò. Ìyìn fún ìrìn àjò ìṣelógo àti ààbò. Mo fẹ́ kó yé wa dájú pé ayé tá wà yìí gangan ìrìn àjò ni. Láti ìgbà tá a ti bí wa sínú ayé báyìí láti bẹ̀rẹ̀ ìrìn àjò. A dẹ̀ máa wà lẹ́nu ìrìn àjò yẹn títí títí tá a máa fi padà sí ibi tí a ti wá sọ́dọ̀ Ọlọ́run. So ìyẹn ṣe pàtàkì fún gbogbo èèyàn láti mọ̀ pé a wà nínú ìrìn àjò láyé yìí. Yálà nǹkan ń dára àbí ó kù díẹ̀ káàtó, yálà ó ń dùn àbí ìpèníjà wà, à ń láti mọ̀ pé a wà nínú ìrìn àjò láyé yìí. Ṣùgbọ́n fún àwa tá jẹ́ onígbàgbọ́ tòótọ́, àwa tá jẹ́ ọmọlẹ́yìn Kristi, ìrìn àjò tiwa yàtọ̀, nítorí pé a mọ̀ pé ìrìn àjò tiwa ìrìn àjò ìṣelógo ni. Kì í ṣe ìrìn àjò tá a máa parí ẹ̀ sínú ìbànújẹ́ àbí ẹkún àbí àbámọ̀ àbí pàápàá sí ọ̀run àpáàdì. Ìrìn àjò sí ilé ológo ni, so ìrìn àjò ìṣelógo ni. Eléyìí ó láti dá wa lójú. Ìrìn àjò wa kò túmọ̀ sí pé a ní rí àwọn ìpèníjà díẹ̀díẹ̀, ṣùgbọ́n bó ṣe òun kó rí, ìtẹ́júmọ́ wa ṣe pàtàkì sí Ọlọ́run, ìtẹ́júmọ́ wa ṣe pàtàkì sí ọ̀rọ̀ Ọlọ́run. So ìtẹ́júmọ́ wa yìí sí Ọlọ́run àti sí ọ̀rọ̀ ẹ̀, ó fún wa ní ìfọ̀kànbalẹ̀ wípé nínú ohun gbogbo à ń láti máa yin Ọlọ́run, à ń láti máa dúpẹ́, à ń láti máa fi ọkàn ìmoore hàn fún Ọlọ́run. Ìyìn ṣe pàtàkì gidigidi fún wa nínú ìrìn àjò ayé wa yìí, nítorí pé Ọlọ́run kórìíra àwọn tó máa ń ráhùn, Ọlọ́run kórìíra àwọn tí wọ́n máa ń kùn. Tẹ́ bá wo àwọn ọmọ Ísírẹ́lì nínú ìwé Númérì orí 11 ẹsẹ̀ 1, wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ráhùn, wọ́n ń kùn. Bí tó ti ń ráhùn tó ń pín ṣe nínú bí Ọlọ́run, ó dẹ̀ rán iná sọ̀kalẹ̀, iná dẹ̀ run àìmọye wọn. So ẹ jẹ́ ká wo agbára ìyìn gangan nínú ìpàdé wa tòní yìí. Agbára ìyìn. Ìyìn jẹ́ ohun ìjà tí ò yé ọ̀pọ̀lọpọ̀. Ohun ìjà tó lágbára ni ìyìn jẹ́ fún àwa ọmọ Ọlọ́run. Ipa èṣù àti ọ̀tá wọn kì í lè dúró níbi tí àwọn ọmọ Ọlọ́run bá ti ń yin Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ. Mo ti sọ lẹ́ẹ̀kan fún wa pé nínú ìrìn àjò wa láyé yìí, gbogbo wa là ń láti gbìyànjú ká ní ohun ìjà tó lágbára yìí tó jẹ́ ìyìn, kó di bárakú fún wa, kó di àṣà wa, pé nínú ohun gbogbo, nígbà tó wọ̀, nígbà tí ó wọ̀, Láti máa yin Ọlọ́run torí ohun ìjà ńlá ni ìyìn jẹ́ fún wa. Ìrìn àjò títí wa gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi, a mọ ibi tá à ń lọ. Kì í ṣe ìrìn àjò ẹni tí ò mọ ibi tóun ń lọ. Bíbélì tiẹ̀ fi yé wa pé àwa gbọ̀ngbà tó bá yá a máa dàbí Kristi Jésù. So kò sí nǹkan tó bà wá lẹ́rù. A ti ní ìdánimọ̀ tuntun nínú ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17. Ó ní bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó ní ó ti dẹ̀dá titun, ohun àtijọ́ ti kọjá, kíyèsí ohun gbogbo di titun. Kò sí nǹkan kan tó bà Jésù Kristi lẹ́rù àbí tó fò láyà nígbà tó wà nínú iṣẹ́ ìránṣẹ́ láyé yìí. So àwa náà ta dẹ̀ ti gbé Jésù Kristi wọ̀, ta ti wà nínú Kristi, kò sí nǹkan kan tó láti gba iyì kúrò lẹ́nu wa. So à ń láti máa yin Ọlọ́run nígbà gbogbo nínú ohun gbogbo, nítorí a mọ̀ pé ohun gbogbo ó ń ṣiṣẹ́ papọ̀ fún rere fún àwa tá a gbà á gbọ́ ni. So ìyìn ṣe pàtàkì gan fún wa. Nínú Psalm 23 verse 4, ó ní bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì òjìji ikú, èmi kì yóò bẹ̀rù ibi kan, torí ó wà pẹ̀lú wa. Kí ló mú kí Ọlọ́run wà pẹ̀lú èèyàn? Ìyìn ni. Tó bá mọ Ọlọ́run yìn, wọ́n ní ẹlẹ́rù nínú ìyìn ni Ọlọ́run. So ó máa ń ṣe ohun tó lágbára, ó máa ń ṣe ohun tó kún fún ẹ̀rù tí èèyàn bá mọ Ọlọ́run yìn bó ṣe tọ́ àti bó ti yẹ. And nínú ìwé orin Dáfídì 91, ó ní ẹni tó jókòó ní ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Báwo ló ṣe fẹ́ wà níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo? Nínú ìyìn ni. Ìyìn lèèyàn fi ń gbé ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. Èèyàn lè gbàdúrà kárakára. Bíbélì ní a máa ń ṣìbéèrè. Ó lè ṣe àdúrà gbà, ó lè ṣìbéèrè, ṣùgbọ́n èèyàn ń ṣe Ọlọ́run yìn. Ó lè ṣe Ọlọ́run yìn nítorí pé ìyìn jẹ́ ohun kan ṣoṣo tí Ọlọ́run fúnra rẹ̀ ò ní, tó dẹ̀ ti fi agbára yẹn fún wa pé a gbọ́dọ̀ máa fún òun nígbà dé ìgbà. So ìgbàkigbà tá a bá ti yin Ọlọ́run báyìí, inú Ọlọ́run máa ń dùn, ó máa ń fẹ́ fi ara ẹ̀ hàn pé Ọlọ́run tó lé agbára ni. So kókó ìlànà ìyìn sí ìṣelógo àti ààbò ni pé yíyin Ọlọ́run nígbà dé ìgbà. Nígbà dé ìgbà, ká jí láàárọ̀ kùtùkùtù, ká tó ṣe ohunkóhun, ká tó bá ẹnikẹ́ni sọ̀rọ̀, ká yin Ọlọ́run, ká gbé ọwọ́ ìyìn sókè, ká gbé ohùn ìyìn wa sókè sí Ọlọ́run nígbà gbogbo. Ìyìn dára gan. Tí a bá wo nínú Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 16, a rí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ sí àwọn arákùnrin méjì tó ń pè ní Paul àti Silas. Àwọn méjèèjì wọ́n nítorí pé wọ́n ń sin Ọlọ́run, wọ́n dẹ̀ kì wọ́n mọ́lẹ̀, wọ́n lọ jù wọ́n sínú túbú, wọ́n jù wọ́n sínú ẹ̀wọ̀n. Wọ́n ní wọ́n kọ́kọ́ gbàdúrà. Ìgbà tó gbàdúrà tán, kò tí ì sí ìṣẹ̀lẹ̀ kankan tó ṣẹlẹ̀ títí di ìgbà tí wọ́n switch sórí ìyìn. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run, wọ́n ní àwọn tó wà nínú ọgbà ẹ̀wọ̀n náà, wọ́n bẹ̀rẹ̀ sí tẹ́tí, gbogbo wọn ń gbọ́. Kì í ṣe ìyìn téèyàn kàn ń yìn sínú, ìyìn tó máa yin Ọlọ́run, ará àdúgbò á gbọ́, àwọn tó alábàágbé wọn á gbọ́, wọ́n mọ̀ pé lóòótọ́ lóòótọ́ òun yin Ọlọ́run. Wọ́n yin Ọlọ́run. Nígbà tó yin dé sáà kan, Bíbélì fi yé wa pé mìmí mì, gbogbo ilẹ̀kùn túbú ó bẹ̀rẹ̀ sí ní mì, débi tí gbogbo ilẹ̀kùn bẹ̀rẹ̀ sí ṣí, gbogbo ilẹ̀kùn tó ti ṣí. Ẹ rí pé lọ́dún yìí bí gbogbo wa bá lè darapọ̀ mọ́ ìyìn tá a dẹ̀ yin Ọlọ́run, gbogbo ilẹ̀kùn tó ti tì, ilẹ̀kùn rere á bẹ̀rẹ̀ sí ṣí, á máa ṣí fúnra rẹ̀ ní orúkọ Jésù Kristi. So wọ́n parapọ̀, wọ́n yin Ọlọ́run àwọn méjèèjì. Mìmí mì, ìpìlẹ̀ ilé túbú wọ́n ní ó mì, ó ṣídìí, gbogbo ìdè wọn ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ó já sọnù nípa yíyin Ọlọ́run. Wọ́n yin Ọlọ́run láì bẹ̀rù, nítorí nírú àkókò tí wọ́n wà yẹn, níṣẹ́ ló yẹ kán wà nínú ẹ̀rù, ó yẹ kán wà nínú ìfòyà, ó yẹ kán wà nínú ṣé Ọlọ́run máa gbà wá àbí ò ní gbà wá. But wọ́n ti mọ ẹni tí Ọlọ́run jẹ́ fún wọn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí yìn, wọn ò dákẹ́. So bí èèyàn bá fi ìyìn wo jígí, mo kọ́ sínú ẹ̀kọ́ mi kan, mo ní tí èèyàn bá fi ìyìn yíyin Ọlọ́run kó fi lọ wo jígí mirror nínú yàrá ẹ̀, kó dẹ̀ máa yin Ọlọ́run, kó máa wo jígí yẹn, kó máa yin Ọlọ́run, á kàn máa rí bí Ọlọ́run ṣe ń tóbi sí, bọ́lọ́run ṣe ń tóbi sí, bọ́lọ́run ṣe ń tóbi sí, bọ́lọ́run ṣe ń tóbi sí yẹn, bẹ́ẹ̀ ni ìṣòro ayé á máa kéré, á máa kéré, á máa kéré. So béèyàn bá ṣe mọ Ọlọ́run yìn tó, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe máa máa fi ara ẹ̀ hàn ní Ọlọ́run tó lé agbára jùlọ. So ẹ̀yin ènìyàn mi, mo pè yín sí àkíyèsí rere níbẹ̀rẹ̀ ọdún tá a wà yìí. Psalm 22 verse 3, Ó jẹ́ ká mọ̀ pé ìyìn ó máa ń pe ìwàláàyè Ọlọ́run. Ó máa ń pe ìwàláàyè Ọlọ́run. Ẹni tó bá fẹ́ gbádùn ìwàláàyè Ọlọ́run nínú ọdún yìí, má fi ìyìn ṣeré rárá rárá, má fi ṣeré. Tó o bá mọ bó ṣe ń yin Ọlọ́run, lọ ra tape, kó bẹ̀rẹ̀ sí gbọ́ orin ìyìn, kó máa kọ́ tẹ̀lé wọn, kó máa kọ́ tẹ̀lé wọn nígbà dé ìgbà. Àkókò tá à ń lò lórí TikTok, tá à ń lò lórí Facebook, tá à ń fi ń wo àwòrán lórí WhatsApp, ẹ fi yin Ọlọ́run. Kẹ́ wò ó bóyá gbogbo wàhálà tó wà nú ayé wa bóyá kò ní di ohun àwátì. So mo rọ̀ yín, níbi tí ìyìn bá wà, ibẹ̀ lọ́lọ́run wà. Níbi tí ìyìn, ilé tí ìyìn bá wà, ibẹ̀ lọ́lọ́run ti ń jọba. Ní NTA Ìjẹ̀bú Òde yìí sì tó ti fi àyè gba Ọlọ́run fún ìyìn, ó dájú pé ìwàláàyè Ọlọ́run kò ní fi yín sílẹ̀ níbí báyìí nígbà dé ìgbà lórúkọ Jésù Kristi. So lákòótó ẹ̀yin èèyàn mi, à ń láti gbàgbọ́ pé ìrìn àjò wa lọ́dún yìí, ìrìn àjò tó lógo ni, ìrìn àjò ìṣelógo ni. Nítorí náà ẹ má jẹ́ ká fi ìyìn ṣeré. A lè má tí ì rí ohunkóhun kó ṣẹlẹ̀ ńsìn, bọ̀ láìpẹ́ láì jìnnà ìyanu máa ṣẹlẹ̀. Ẹ gbàgbọ́ wípé lọ́dún yìí Ọlọ́run máa ṣe amọ̀nà wa. Ẹ má bẹ̀rù, ẹ kún fún ayọ̀ bí orin wa kan ni. Ó ní ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀, nítorí Jésù lọ́gá ọkọ̀, bó ti wù kí jìnnà létò, yóò mú ọkọ̀ wa gùn lẹ̀. So gbogbo ogun tó yí wa ká lọ́dún yìí nípa yíyan Ọlọ́run á di àwátì, á di ìtẹ̀mọ́lẹ̀. Ọlọ́run á sì ràn wá lọ́wọ́. Psalm 121 verse 7-8, ó ní Olúwa yóò pa àlọ àti àbọ̀ wa mọ́. So gbogbo ìrìn àjò wa lọ́dún yìí bá ti yin Ọlọ́run, Olúwa yóò pa àlọ àti àbọ̀ wa mọ́ látìgbà yìí lọ àti títí láéláé. Àmín. Olúwa kó wà pẹ̀lú yín. The Lord bless you.
Ẹ káàbọ̀ padà. Mo rò pé wọ́n ti bá wa sọ ọ̀rọ̀ ní orí ìyìn, ìyìn tó ń já tó máa ń mú ìṣelógo dání. Ohun tí wọ́n bá wa sọ, a gbọ́dọ̀ jẹ́ kí ó ní ìtumọ̀ sáyé wa, torí pé ohun tí Ọlọ́run fẹ́ lọ́wọ́ wa ni ìyìn. Kò sí ohun tó gbà lọ́wọ́ wa tó ju ìyìn lọ. Tá a bá rí, a ṣàkíyèsí pé tí a bá ṣoore fún àbí tí àwọn èèyàn lásán kan tó jẹ́ ẹlẹ́ran ara máa ṣe wá lóore, tí wọ́n ṣe oore fún wa tàbí tí a bá ṣe wọ́n lóore, àti máa dúpẹ́. Tá a bá lọ dúpẹ́ lọ́wọ́ wọn, á fẹ́ ru wọ́n sókè láti tún lè ṣe òmíì fún wọn, fún wọn ẹni òun. Mélòó mélòó wà ní sí títí Ọlọ́run tó jẹ́ pé àti jẹ àti mu àti náà àti lò, ààbò, ìpamọ́, àlàáfíà, ìrìn àjò gbogbo tá à ń rìn, kò sí kúkú sí ìrìn àjò tó kéré níwájú Ọlọ́run láì. Ẹni tó bá fẹ́ tó jẹ́ pé ó fẹ́ lọ sẹ́yìn kùlé lásán, tó fẹsẹ̀ tó dẹ̀ ó dẹ̀ gbabẹ̀ lọ, àìmọye tá a dágbére tí ò ní padà. Ṣùgbọ́n Ọlọ́run dìídì dá wa sí, ó ṣe ayé wa lógo. Àìmọye onírúurú ọ̀nà tí ìṣelógo ń gbà dìde sáyé wa, kí máa ń ṣe agbára wa, agbára Ọlọ́run ni. Ìdí nìyẹn tó fi yẹ kí a máa yan Ọlọ́run déédéé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run náà ṣe sọ. A gbọ́dọ̀ jẹ́ kí ọkàn ọpẹ́ wa pọ̀ níwájú Ọlọ́run láàyè. Mo sọ máa gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún wa pé tí a bá tó bá lóhunkóhun tí a bá fẹ́ ṣe, bóyá ní ìpolówó tàbí tó bá a bá ní ṣíṣe kankan tá a fẹ́ ṣe, ẹ̀ka ìpolówó ọjà wa ó ti wà tó jẹ́ pé wọ́n máa dá wa lóhùn, wọ́n máa gbà wá tọwọ́tẹsẹ̀ tí jẹ́ pé wọ́n sì ṣe ohun tí a fẹ́ fún wa tó jẹ́ pé inú wa gan-an dùn. Nọ́mbà tí a máa fi pè wọ́n, tí a máa pè wọ́n sí, òun ló wà ní ìsàlẹ̀ amóhùnmáwòrán wa wọ̀nyí tó ń kọjá lọ yìí. Ká pè wọ́n ní ẹsẹ̀kẹsẹ̀ náà máa dá wa lóhùn tí wọ́n sì máa ṣe ohun tí a fẹ́ tá máa ṣe fún wa. Títí ọjọ́ mẹ́jọ tá a tún pàdé, mo ṣe máa ń sọ pé àti yin Ọlọ́run, ẹ má jẹ́ kó sún wa, ẹ máa yin Ọlọ́run déédéé. Ó dìgbà.